Ẹ̀yin èèyàn wa, àwọn ìjìnlẹ̀ àṣírí àti àwọn òótọ́ ọ̀rọ̀ kan rèé o. Ẹ súnmọ́ bí o. Lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa, àwọn tíṣà àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé lọ ní Oríire. Hey! Ṣe rí nílé ayé yìí, òtítọ́ will always be òtítọ́. Now, àwọn òtítọ́ ọ̀rọ̀ kan ti ń jáde. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn àlàyé kan tí wọ́n gbọ́dọ̀ ṣe fún wa lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, Olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀ lánàá wípé àwọn ṣetán láti wọnú igbó lọ láti lọ rescue àwọn èèyàn, ìyẹn àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́ wa tí wọ́n ń bẹ ní àkàtà àwọn ọ̀daràn terrorist tó wá jí wọn kó lóríire. Ṣùgbọ́n olóyè fi ẹ̀sùn bàǹtàbàǹtà kankan gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní gómìnà ni ò gbà wọ́n láàyè. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, mo fẹ́ tú àwọn nǹkan kan fẹ́yìn èèyàn wa lénìí. Now, ṣé bá ṣe wá máa wò rèé? Ẹ má gbàgbé pé list kan jáde lánàá. Bákan náà ni fọ́nrán kan trend lánàá níbi tá a ti rí speaker fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ń sọ̀rọ̀ pé àwọn nǹkan táwọn èèyàn yẹn fẹ́ gbà tán fẹ́ gbà tán fẹ́ gbà, pé ṣé tó bá jẹ́ yín náà ni, ṣé ẹ máa gbà láti ṣe gbogbo àwọn nǹkan yìí fáwọn ọ̀daràn tí wọ́n lọ jí àwọn èèyàn gbé? Ẹ̀yin èèyàn, àní ẹ súnmọ́ bíṣẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́dún 2022, Honourable Jacob Bámgbóyè tó ń sojú constituency Oríire, tó ń ṣe ojú gbogbo agbègbè yẹn nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé ẹ mọ̀ pé ó ké gbàjarè fún gómìnà Ṣèyí Mákindé wípé àwọn tí ń gbúròó àwọn èèyàn kan bẹ̀ yẹn, pé kí gómìnà tètè lọ ṣètò ààbò tó péye sí national park tí ń bẹ lágbègbè yẹn? Ṣé gómìnà ṣe àbí wọn ò ṣe? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíṣẹ́ aláwọn ọ̀pọ̀ àṣírí ọ̀rọ̀ ó ń fojú wọn. Ètò yìí, mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ pín, ẹ jẹ́ ó dé gbogbo, kódà gbogbo àwọn ìjọba yìí, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Torá àní dákẹ́ ká máa wo àwọn èèyàn wa, àwọn ọmọ ọdún 2, àwọn ọmọ ọdún 2, ọdún 4, ọdún 5, wọ́n sí ayé wà, wọ́n wá ń bẹ lákàtà àwọn ajínigbé látijọ́ yìí. Ọ̀sẹ̀ 3, èní yìí ló pọ̀sẹ̀ 3. Ìjọba ò tí ì mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti rescue àwọn ìwọ̀n yìí. Ṣé wọ́n ṣì ayé wa ni? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí yìí, màá tú nǹkan nínú ètò yìí lónìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé àràbà ń bì yìí. Bó lójú ọjọ́ ṣe rí, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ kò ní jẹ́ ká sì rí àwọn ọ̀dàlẹ̀ ìlú ìbò. Gbogbo àwọn tó ṣà ń lo títí tí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, tó jẹ́ pé àwọn ni wọ́n wà behind gbogbo wàhálà yìí, àṣírí wọn ò ní bò. Ọlọ́run ó tú wọn láṣìírí. Àwọn èèyàn wa tó sì wà láhàámọ́ yìí, Ọlọ́run á bá wa gbà wọ́n jáde. Ẹ̀yin èèyàn, bí mo ti sọ síwájú, ẹ bá wa pín fọ́nrán yìí. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ètò yìí báyìí. Mo fẹ́ lè sọ pé kì í ṣèròyìn mọ́ pé Olóyè Sunday Igboho jáde. Thank God everybody lórí fọ́nrán yẹn. Fọ́nrán yẹn lẹ̀ ń wò tó ọ̀rá ń lọ lẹ́gbẹ̀ẹ́ yìí, níbi tó lóyè Sunday Igboho ti sọ̀rọ̀ wípé àwọn ṣe tán sẹ́, àwọn fẹ́ wọnú igbó lọ, àwọn fẹ́ lọ rescue àwọn èèyàn wọ̀nyí, pé ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò gba àwọn láàyè. Wọ́n sọ ní bòńkẹ́lẹ́. Now, ìjọba rèé, àti ìrí ọ̀nà tá a fi fẹ́ gba àwọn èèyàn wọ̀nyí lẹ̀. Ó ti pé 21 days lónìí, ọ̀sẹ̀ 3 gẹ́rẹ́gẹ́ tí wọ́n jí àwọn èèyàn wọ̀nyí gbé. Wọ́n ti sọ list, speaker ti sọ, ó ní kò sọ́nà gbogbo tí wọ́n béèrè pé tẹ́yìn náà bá jẹ́ governor, gbogbo kíní yóò lè work. Now, ibi tèmi ń lọ rèé o. Kí ló dé tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò gba Olóyè Sunday Ìgbòho láàyè pé kí wọ́n wọgbó ti àwọn èèyàn wọ̀nyí láti lọ rescue wọn? Ẹ má gbàgbé wípé, ẹ má sì mí gbọ́ o, àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá, gbogbo àwọn intelligence whatever officers, èmi ní DSS, they are doing work o. Ẹ má gbàgbé pé ìyá principal confam wípé wọ́n fẹ́ lo agbára láti gbà wọ́n, ṣùgbọ́n wọn ti succeed, tí ìyá yẹn fi ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n má lo agbára, pé negotiation ni kí wọ́n bá wọn ṣe. Now, àti ìrójútu ọ̀rọ̀, àti ìmọ̀bi tá à ń lọ, Ọjọ́ 21 lónìí, sáwàá dákẹ́ ká mọ̀ wòran ni? Kí ló dé tíjọba Ọ̀yọ́ ò fún olóyè Sunday Igboho ní go ahead wípé ó yá, lọ gbìyànjú bóyá wàá rí wọn rescue? Torólóyè Sunday Igboho, wọ́n sọ̀rọ̀ yẹn openly ni wípé àwọn ṣetán, àwọn fẹ́ lọ, àwọn lákàkí láti lè lọ. Kí ló dé tí wọ́n allow Ìgbòho kí wọ́n try effort wọn? Ìbéèrè yìí ó nílò ìdáhùn o, ó nílò ìdáhùn o. Torólóyè sọnù fọ́nrán yẹn wípé ìjọba àpapọ̀ ti permit ìró ẹkùn àwọn, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n dìde wípé àwọn ò ní fààyè gba ẹlẹ́ṣọ́ ààbò kankan tí ìbá ti ṣe tó jẹ́ tìjọba. Now, àwọn èèyàn sì rèé, àwọn ọmọ kéékèèké, oríṣiríṣi ìròyìn burúkú kan tiẹ̀ ti ń jáde tèmi ò gbàgbọ́, tó jẹ́ rumour ní lọ́dọ̀ tèmi, torí oríṣiríṣi rádaràdà pọ̀ ń gbòòrò táwọn èèyàn kan sáà ń parọ́ tí wọ́n ń share fake news káàkiri, ṣùgbọ́n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló dé tẹ́ ẹ̀ gba olóyè Ìgbòho láàyè kó lọ nú igbó, kó lọ rescue àwọn èèyàn wọ̀nyí? Kí ló dé? Ṣé bá ṣe dúró táwọn wò rèé tí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ jìyà nínú igbó? Ṣé bá ṣe dúró táwọn wò rèé táwọn olùkọ́ tó jẹ́ pé legitimate work wọn ni wọ́n lọ ṣe, tó jẹ́ pé ìjọba ló kùnà láti ṣe ní tó tọ́, tí wọ́n fi dèrò àwọn èèyàn tí ń bẹ lábẹ́ àkàtà àwọn ajínigbé? Now, mo sọ nǹkan kan gbà tí mo bẹ̀rẹ̀ ètò, pọ̀pọ̀lọpọ̀ àṣírí ń tú. Now, ǹjẹ́ ẹ lè gbàgbọ́ wípé lọ́dún 2022, ẹni tó jẹ́ Honourable Jacob Bamgboye Abidoye tó ń represent constituency yẹn, èmi ní gbogbo agbègbè Oríire, Yáwọ́tà, Ahoro, nǹkan nǹkan, gbogbo agbègbè bíi táwọn ẹranko yìí ti lọ sọsẹ́, ṣé ẹ mọ̀ wípé wọ́n ṣèkìlọ̀, wọ́n fi tó gómìnà létí, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé àwọn máa ń gbúròó àwọn èèyàn kan? Ẹ máa wo ọdún kẹrin rèé o, lọ́dún 2022. Ah, kò mọ̀ dá ìwé ò mọ̀ ń parọ́ o. Ẹ wò ó, ẹ wò ó, alàgbà yìí níbi tọ́rọ̀ yẹn ká wọn lára dé. Ẹ̀yin ẹ òun lẹ̀ ń wò lójú screen yìí o. Lọ́dún 2022, wọ́n post ẹ̀ sórí Facebook. Wọ́n tún dé ilé ìgbìmọ̀ asòfin wọn nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n tún fọ́n rere ẹ̀. Níbi tó kálàgbà yẹn lára dé, ó tún lọ sórí rédíò. Wọ́n lọ sórí rédíò tí wọ́n pè ní Ajílété FM 92.1. Ètò tí wọ́n ti appear, aago 4 sáago 8 alẹ́ ni wọ́n ṣètò yẹn, tí wọ́n ti ń ṣàlàyé wípé àwọn ti ń gbúròó àwọn èèyàn kan. Kódà ara àwọn àlàyé tí wọ́n ṣe rèé pé àwọn èèyàn kan ti wà nínú igbó yẹn o, wípé odidi pot ẹ̀wà táwọn ti ń ta ẹ̀wà sísè àti búrẹ́dì tí wọ́n ń tà, làwọn èèyàn kan jáde wá láti national park inú igbó yẹn ni wọ́n lọ rà. 30,000 ni wọ́n rà, wọ́n rẹ̀ wà, wọ́n ra búrẹ́dì. Ni honourable yìí fi ń pariwo, Honourable Jacob, pé gómìnà, ẹ tètè beef security ní gbogbo agbègbè national park, pé àwọn ẹni bíi kan ti wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n gbégbèsè nígbà yẹn? Ṣé wọ́n gbégbèsè nígbà yẹn? Abalajọ táwọn bàbá wa fi sọ wípé amúkùn ẹrù ẹ wọ̀, ó ní sàlẹ̀ lẹ́ ń wọ ẹ̀ wòke. Ìyẹn ni pé Now, even tẹ́ ẹ bá lọ wo interview tí àwọn àgbààgbà ní Yàwọ́ta nǹkan nǹkan yẹn tí wọ́n ṣe pẹ̀lú BBC Yorùbá, wọ́n jẹ́ kó yé wa ń bẹ̀ wípé oríṣiríṣi àkọlù tí ń ṣẹlẹ̀ láwọn agbègbè yẹn tẹ́lẹ̀, kì í ṣe ìgbà àkọ́kọ́. Wọ́n ti ń jí àwọn èèyàn gbé, wọ́n ti ń pa àwọn èèyàn ń bẹ̀. Ṣebí national park yìí náà làwọn ẹni bíi nínú ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ yẹn náà ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó túmọ̀ sí wípé a ti ń rí traces wípé àwọn ọ̀daràn ti pọ̀ lágbègbè ibẹ̀ yẹn. Ṣùgbọ́n gbèsè wo níjọba gbé láti dí gbogbo irú ìṣẹ̀lẹ̀ lọ́wọ́, láti beef up security ní gbogbo agbègbè yẹn? Ṣùgbọ́n wá ṣẹlẹ̀ tán sìn, àwa ń sá kiri. Ẹ má gbàgbé pé ìjọba yìí náà ló gbà ní 15 days o kí wọ́n tó lọ yọjú sáwọn òbí ọmọ. Lẹ́yìn ìgbà yẹn tán kọ́, wọ́n ń ṣe campaign lábẹ́lẹ̀, wọ́n unveil party, wọ́n unveil candidate èyí tí wọ́n fẹ́ ṣe, candidate èyí tí wọ́n fẹ́ lò nínú ẹgbẹ́ kan tí ó ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Now, gbogbo ọ̀nà wa ṣe bí ẹni dí báyìí. Ẹni tó jẹ́ speaker fún ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jáde, ó ti sọ ohun tí wọ́n fẹ́. Wọ́n láwọn ó gba 1 billion, àwọn ó gba Hilux, àwọn fẹ́ òfin tí wọ́n bá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ kó fẹ́ fún àwọn terrorist. Àwọn kankan tiẹ̀ ti tú wọ́n ní wọ́n fẹ́ òfin sàríà nípínlẹ̀ Ọ̀yọ́ àtoríṣiríṣi àwọn nǹkan míì. Wọ́n ní wọ́n tó fẹ́ kí wọ́n ra nǹkan ìjà ogun fáwọn tí wọ́n fẹ́ gbà gẹ́gẹ́ bí ransom nìyẹn. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ negotiation pẹ̀lú àwọn ọ̀daràn yìí, ìyẹn zero. Now, ṣáà máa wòran ni? Ẹ ti gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ wo ogun tí wọ́n jà kọjá ní Iran yìí, Iran, America, Israel yìí. Ìgbà tí àwọn Iran tí wọ́n shoot ọkọ̀ ojú òfurufú, ọkọ̀ tí àwọn Amẹ́ríkà kan fi ń jagun, tí wọ́n ní àwọn pilot méjì tí ń bẹ nínú fighter jet yẹn, wọ́n eject ara wọn kúrò nígbà tí wọ́n ti rí pé wọ́n ti shoot ẹ̀. Ẹ wo rescue operation tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n kó jáde torí èèyàn méjì péré, because of their two pilots. Wọ́n kó gbogbo nǹkan èmi ní gbogbo fighter jet tí wọ́n ní wọ́n kó jáde pẹ̀lú àwọn special squad tí wọ́n ní ká lọ́ máa wá lùlù yẹ. Plane fẹ́ lè mọ́ fàyà balẹ̀. Ẹ má gbàgbé, Iran náà announce wípé ẹni tó bá ti bá wọn rá wọn tí wọ́n ní wọ́n eject ara wọn tó jọ àwọn ọmọ Amẹ́ríkà wọn, kí wọ́n tètè mú wọn. Wọ́n announce iye owó tí wọ́n máa mú wọn. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ wo extra effort. Bó kàn tiẹ̀ jẹ́ pógun ni wọ́n ń jà bọ̀, torí èèyàn méjì péré. Ẹ wá wo àwọn ọmọ 39, family mi ń bẹ́nu wọn. Ah, mo ti rí náà tí wọ́n ní ọmọ mẹ́rin ló jẹ́ tiwọn nínú àwọn ọmọ tí wọ́n kó lọ yìí. Ìjọba tí wá wá ń wò àárín nǹkan kan tí àti ìrí solution sí, ṣáwa dákẹ́ àmọ́ wòran ni? No. Ẹni tó bá ti jí adarí, ó gbọ́dọ̀ ìrònú wọn gbọ́dọ̀ yàtọ̀. Kí ló burú jù ń bẹ̀ tá a bá consult Amẹ́ríkà wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo irú àwọn operation láti rescue operations yìí, àwọn good lórí ẹ̀. Israel, àwọn good lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn kan ń sìn ọ̀rọ̀ wípé wọ́n ń sọ̀rọ̀ Israel, wọ́n like Israel, wọ́n like America, ìyẹn ni wọ́n mọ̀ sọ. Ṣérù yẹn ló yẹ ká mọ̀ sọ ń sìn? Ṣérù yẹn ló yẹ ká mọ̀ sọ? Wáyì tá a pé Amẹ́ríkà pé Amẹ́ríkà, ẹ wá, Israel, ẹ wá, ẹ wá bá wa carry out rescue operation. Ọ̀sẹ̀ 3 ti pé, 21 days. Ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4 tó jẹ́ pé àwọn ò mọ̀ ju the only thing tí wọ́n mọ̀. Kódà ìmí inú wọn kò tí ì dá bàbá ẹ̀ mọ̀, kò tí ì dá ìyá ẹ̀ mọ̀ dáadáa. Àwa fi wọ́n lẹ̀ sínú igbó, àwa ń ṣe campaign kiri. Bọ́n ṣe ń ṣe campaign ní federal ni wọ́n ń ṣe campaign ní state, táwọn èèyàn kan sì ti warn wa tipẹ́tipẹ́ wípé àwọn ọ̀daràn ti wà ń bí, ìjọba ìpínlẹ̀ ẹ̀yọ́, ẹ gbégbèsè. Ṣùgbọ́n wọn gbégbèsè. Ìkùnà ìjọba ń sìn ó ti ń cost life àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wáyé wọn jẹ́jẹ́. Ẹ wá wo ibi tí Nàìjíríà tì wọ́n dé. A kàn wá ń give statement lásán la wá ń give. A máa rescue wọn, a máa ṣe kinní kan. Kí ni ìgbésẹ̀ tá à ń gbé láti rescue Tágbára tiwa ò bá ká, tá a bá láwọn technologies tá a lè lò, why don't we invite other civilized country that can help us out? Àwọn ẹ̀mí tó lé ní 40 ló mọ̀ wá ń bẹ̀ yẹn. Kò jọ mí lójú ná, ẹ̀mí ò really ní value mọ́ Nàìjíríà. Ṣé mọ̀ pé wọ́n ti ń pa 200, wọ́n ti ń pa 100 tí yóò fẹ́ dàbí kankan ṣẹlẹ̀ mọ́? Tó bá ná pààyàn 10, ẹ rí i pé kò fẹ́ jẹ́ nǹkan kan mọ́. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tí wọ́n value life wa, tí wọ́n value life èèyàn bíi Amẹ́ríkà, bíi Israel, wọn ò ní gbà bẹ́ẹ̀ bá pa ọmọ ìlú wọn kan. Ah, ẹ̀yin tẹ́ ẹ dán wò, ẹ kábàámọ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní ti Nàìjíríà o. Ẹ̀ ń bá kúkú. Ẹ wá gbọ́, ẹ wá wo ohun tí Honourable sọ. Ẹ jẹ́ n kà fún yín, ẹ máa gbọ́ o. Ẹ̀yin náà lè lọ sórí Facebook, ẹ search ẹ, Honourable Jacob Abidoye Bamgboye, ó ń represent Oríire. Ẹ máa gbọ́ o. Ọjọ́ tí màá yẹn post kíní yẹn sórí Facebook, ọjọ́ 18, 18th October 2022. Ẹ máa gbọ́ o. "Strange movement in Yawota village. Ọ̀yọ́ Assembly lawmaker Bamgboye appeals to Makinde to beef up security in Old Oyo National Park." Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ message yẹn o. Now, the lawmaker representing Oriire State constituency in the Oyo State Assembly, Honourable Jacob Abidoye Bamgboye, has urged Governor Seyi Makinde through the office of his special assistant on security to direct security agencies, including Amotekun, to beef up security at the Old National Oyo Park as well as Yawota Village in the constituency. The call became imperative following a strange occurrence in the village 2 weeks ago. Honorable Bamgboye made the appeal while representing a matter of urgent public importance on the appearance of a man in Yawota village who bought a pot of cooked beans and loaves of bread worth 30,000 and took same to the old Oyo National Park. The Orire lawmaker noted that there was the need for the security agencies to comb the forest to ensure some criminal-minded elements are not lurking or hidden in the park. Lọ́dún 2022, ṣùgbọ́n lọ́dún 2026, May 15, ìkìlọ̀ t'Honourable kìlọ̀ tí wọn ò gbégbèsè lé lórí, wọ́n padà wá sọsẹ́. Now, so wá dìgbà tí àwọn ọmọ yìí bá ń kú tán, because àwọn ọmọ kéékèèké tí wọ́n nídìí kí wọ́n daṣọ bò wọ́n, kí wọ́n pamper wọn, kí wọ́n fún wọn lóúnjẹ lásìkò, tí wọ́n rò ń jẹjẹ, wọ́n rò oògùn lò, ṣé nǹkan ò ní padà ṣe wọ́n? Ìjọba, tá a bá sọ pé leader lèèyàn, leader must be able to think even ju gbogbo àwọn àtẹ̀lé ẹ̀ lọ. Leader must be able to provide solution. Ọ̀sẹ̀ 3 ti pé, ọ̀sẹ̀ 3, 21 days nínú igbó, lọ́sàn-án lóru, òjò ń rọ̀ nínú òrùn. Àwa fa àwọn ọmọ kéékèèké tó yẹ kí wọ́n wà lábẹ́ ààbò, a fi wọ́n lẹ̀ sínú ewu. Àwa wá ń ṣòṣèlú kiri. Ah, ṣé inú Ọlọ́run dùn sẹ́yìn tẹ́ ẹ pera yín ládarí ìṣá? Àwọn ọmọ tó yẹ ká dáàbò bò, a dẹ̀ wòran báyìí tí kìnìún fi gbé wọn. Lórí ìkànnì Àràbà yìí, mo mọ iye ariwo tí mo pa. Mi ò fi, kì í ṣe pé mo fi gbéraga. Ẹ lọ wo gbogbo fídíò mi sẹ́yìn sẹ́yìn tá à ń pariwo wípé wọ́n ti ń bombard àwọn ẹranko yìí lókè ọya. Bí mo ṣe ń pariwo ìpínlẹ̀ Ògùn ni mo ń pariwo ìpínlẹ̀ Èkó, ni mo ń pariwo ìpínlẹ̀ Ọ̀ṣun, ni mo ń pariwo ìpínlẹ̀ Ọ̀yọ́, Èkìtì. Ẹ já mú ètò ààbò wa lọ́kùnkúndùn. Bọ̀ gbogbo governor yìí, kí ni wọ́n ṣe lórí ẹ̀? Ẹ wá ohun tó wá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń sìn. Everybody wá ń fi ìbẹ̀rù bójó everybody fi ń gbé. Àwọn olùkọ́ wa, a ti sọ, gbogbo ọlọ́kadà, a fi wọ́n lẹ̀ bí ìgbà tó yẹ pé normal. Àwọn aráabí ti gbàlú mọ́ wa lọ́wọ́ tán, wọ́n ti gbàlú mọ́ wa lọ́wọ́. Kò sílùú tẹ́ máa dé, àwọn ni wọ́n tún ìdí ọ̀kadà, àwọn lẹ́rìí mbẹ̀, ìdí márúwá, àwọn ló pọ̀ jù mbẹ̀, àwọn tó ń so bàtà, àwọn ni àwọn tó ń sagolo sarọ́bà káàkiri. Ẹ rí ẹ̀gbẹ̀gbẹ́ títì, Ẹ ra àwọn ilé burúkú tí wọ́n kọ́, tí wọ́n fi páànù kangi pọ̀ kọ́, àwọn ni wọ́n wà ń bẹ̀. Kí la mọ̀ tí wọ́n ń kó sí gbogbo bẹ̀ yẹn? Gbogbo ẹ̀yin governor, gbogbo ẹ̀yin ìjọba, ẹ dẹ̀ ń wòran. Gbogbo kíní ìdẹ̀ ń ṣẹlẹ̀, àdẹ̀ kí ẹ̀. Àwa ṣẹ̀ṣẹ̀ ń sá sókè, à ń sá sódò. Ṣùgbọ́n ẹ wo ohun tó ti cost wa, ẹ wo life àwọn ọmọ tó wà nù gbó. Ìjọba Ọ̀yọ́, kí lẹ̀ ṣe? Ìjọba Nàìjíríà, kí lẹ̀ ṣe? 21 days lónìí, bó lẹ ṣe gbọ́dọ̀ rescue àwọn, ẹ gbọ́dọ̀ rescue wọn. Ìjọba tí ò bá ti lè protect lives and properties, ó ti fail. Ìkìlọ̀ ọdún 2022 tí wọ́n rí nǹkan kan ṣe sí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní 2026. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní 2026. Èèyàn kan tún wá dìde, Olóyè Ìgbòho, ó lóun fẹ́ lọ. Àti rí àwọn antecedent, àti rí ní tó ti ṣe rí lókè Ògùn ní gangan, ìgbà táwọn ẹranko yìí tí wọ́n ń dabẹ̀rú, àrítú tó pa. Ó dẹ̀ ló ń ṣe tán bóun fẹ́ lọ gbà wọ́n, kí wá ló wá jí wàhálà ká máa àláwọ̀ ẹ̀. Ẹja kákan tiẹ̀ kó fún láàyè pé ó yá, kàn tiẹ̀ gbìyànjú wò. Ẹ̀yin kúkú rè ẹ ti lẹ́ẹ̀ negotiate. Ẹ̀hẹ́n, good. Èmi ló lè ní kẹ́ ẹ lọ́ mọ́ ra bọn, mọ́ ra àwọn nǹkan ìjà olóró fún wọn. Now, ẹni tó lóun fẹ́ lọ, ẹ fún láàyè. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ lóun, Amẹ́ríkà ń bẹ ń bẹ, Israel ń bẹ ń bẹ, wọ́n láwọn special squad tí wọ́n jẹ́ pé they are good in rescuing people. When we are talking of rescue operations, wọ́n ní àwọn special team tó jẹ́ pé n tí wọ́n train ní wọn fún nìyẹn. Wọ́n mọ ọgbọ́n tí wọ́n máa lò. Táwa tiwa tágbára wa ò bá gbé, tá a bá ní àwọn technologies tó lè ṣe àwọn iṣẹ́ yẹn, these people, we can invite them. 46 people yìí máa ṣẹ̀mí kékeré. Àwa dákẹ́, everybody wá ń ṣe, àwa rò pé nǹkan normal. Hey. Now, our excuse tá n give ni pé state police, Àmọ̀tẹ́kùn ta ní ṣàárò wọn lágbára gidi ni. Ṣe bí ìbọn pẹyẹpẹyẹ la kólé wọn lọ́wọ́? Ṣé tí wọ́n bá fojú kojú káwọn ọ̀daràn yìí, can they face them pẹ̀lú ìbọn tá ẹ kólé wọn lọ́wọ́? Àwọn enemy ń lo jagamu, ẹ gbébọn pẹyẹpẹyẹ láwọn ti yín lọ́wọ́. I don't know, mi ìmọ̀rú ìlú tá a wà yìí. Mo ṣètò ń bí náà, ìpínlẹ̀ Enugu, we saw bóyá àwọn forest guard wọn ni. Ẹ lọ wo ìbọn tí governor Enugu tó rà fún gbogbo wọn. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ipa wo lẹ̀yin máa kó nínú tó ṣẹlẹ̀ yìí? Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin orí adé, ẹ ní dákẹ́. Àgbọ̀n tẹ̀yin náà, àmọ́ tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ń ṣe ń pa tó ń ṣẹlẹ̀ yìí. Àkànlé máa ń wòran sẹ́ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tó wáyé wọn jẹ́jẹ́, alẹ́ ní ló pé 21 days. Gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin kábíyèsí, mi ò tó rí anybody fín, ṣùgbọ́n pa àwo lẹ̀yin ń kó lórí ọ̀rọ̀ yìí? Ó ti pọ́sẹ̀ 3. Àwọn ọmọ yìí ò sáyé wà, àwọn tíṣà yìí wọ́n ṣe ayé wà, ibi iṣẹ́ òòjọ́ wọn ni wọ́n lọ, ṣùgbọ́n ìjọba kùnà láti pèsè ààbò fún wọn. Ẹ wò ó sìn, gbogbo léèwé, èèyàn mélòó ló ń lọ léèwé mọ́? Everybody, òbí ti mú àwọn ọmọ kúrò léèwé. Gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí, gbogbo ibi tẹ́ ẹ jọba lé lórí, bó o lè tó ààbò ṣe rí ń bẹ̀, bó o ló ṣe rí? Àwọn ẹ̀ṣọ́ ààbò wo gan lẹ́yìn gan ní? Kí ni pátẹ́ ẹ kó? Ṣé bóun l'honourable pariwo lọ́dún 2022 fáwọn aráwọn èèyàn kan tí wọ́n ń rìn gbèrègbèrè? Àwọn ọba agbègbè yẹn, ipa àwo lẹ kó ńgbà tí gbogbo kinní ń ṣẹlẹ̀? Àwọn nǹkan máa sọ, ẹlòmíì máa sọ pé àkànṣe à ń pariwo Governor Mákindé. A máa pariwo Governor Mákindé. He is the number one citizen, he is the chief security. Kò sí excuse náà lè fún wa tó wà tenable because he is the leader of that state. Ẹ̀mí àwọn tá a bá ti mú Ọlọ́run tán, àwọn tó ní number two, ẹ̀mí àwọn ọmọ ìpínlẹ̀ yẹn, ọrùn wọn ló wà. He must be able to do whatever he is going to take to protect them. In tí wọ́n fi dìbò yàn wọ́n nìyẹn, in tí wọ́n fi ń fún wọn ní security vote nìyẹn, in tí wọ́n fi ń fún wọn l'allocation nìyẹn. Ẹ̀yin kábíyèsí orí adé, 21 days ti pé, àwọn ọmọ wa 46 ń bẹnu gbó, a dẹ̀ ń ṣe party, à ń dagbádá kiri. Party ò mọ̀ dúró ńlẹ̀ Yorùbá. Mo ráwọn nǹkan tí wọ́n ń attack àwọn èèyàn pé ẹ ṣé ìpínlẹ̀ àwọn ló ti ṣẹlẹ̀ ni? Ṣé wàá sọ pé torí pé wọ́n kó àwọn èèyàn lọ́nbì kan, àwọn ò ní ṣe tó yẹ káwọn ṣe ni? No now.
Ẹ fi rora yín wo ọmọ ọdún 2, ọmọ ọdún 2, ọmọ ọdún 2 tó sì mú ọyàn on a good day. Tó bá jẹ́ páyé ìgbà kan ní ọmọ 2 years á sì máa mú ọyàn. Àwọn criminal wa wá jí ọmọ yẹn gbé lábẹ́ wa, àwa sì ń dagbádá kiri, a sì ń jó kiri bí ìgbà tó yẹ pé ó normal. Ah, ó mọ̀ ṣe o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin àgbààgbà ìlú, 21 days ti pé o. Tẹ́ ẹ̀ bá ráwọn ọmọ yìí gbà, ojú tì yín o. Tẹ́ ẹ̀ bá ráwọn olùkọ́ yìí gbà, ojú tì yín o. Ẹlẹ́dàá àwọn ọmọ yìí gan ò ní forgive yín o, torí pé wọ́n ṣì ayé wa, wọ́n dẹ̀ sì lúyà. Ìkùnà àwọn kan ló sún àwọn èèyàn wọ̀nyí débi tí wọ́n wà yìí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ó ń dùn mí bí n bá ní kí n máa sọ náà. Ìjọba àpapọ̀, wọ́n ní wọ́n fẹ́ dá state security lẹ̀, state police. Lánàá ń sìn àrí wọn àtọ̀gá ọlọ́pàá àtàwọn ilé ìgbìmọ̀ asòfin àti presidency tí wọ́n ń jókòó, tí wọ́n ní wọ́n fẹ́ harmonize gbogbo ẹ̀ kó lè tètè ṣẹlẹ̀. Ṣùgbọ́n kankan tí ẹ̀ dálẹ̀ ń sìn, ṣé ìyẹn ni? No, ìyẹn ò bá di n tó bá báyìí ni pé ká kọ́kọ́ gbogbo tó bá máa ná wa, bó jẹ́ Amẹ́ríkà là á pè, bó jẹ́ Israel là á pè, tágbára tiwa ò bá ká, kán sàkọ́kọ́ bá rescue àwọn ọmọ yẹn ná. Tá bá rescue wọn tán, ẹ̀hẹ́n, gbogbo ń tábà wá ṣe tètò ààbò fi dúró, káwa máa build lé lórí lọ. Ṣùgbọ́n kì í ṣe pé káwọn ọmọ yẹn wà nù gbó, káwọn principal yẹn wà nù gbó, kí àwọn olùkọ́ yẹn wà nù gbó, káwa wá máa dagbádá kiri ìgboro. Ó bà nínú jẹ́. Tó bá ní tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, a lè lajúlẹ̀ báyìí tí ó mọ̀ ṣẹlẹ̀. I will never believe it. Ẹ wo gbogbo ìgboro bó ṣe rí, inú ìbẹ̀rù bojo everybody ń gbé. Ẹ jẹ́ ń sọ yìí náà kí n dúró ná. Tí n bá tún rò nǹkan míì, màá tún padà wá.